Mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú ayé. Ẹ̀yin èèyàn, kàyéfì ńlá rèé. Ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ àṣírí ńlá tí Ìyálájẹ́ courtroom tútù nípa ìdí tí ìyá Wálé, ìyẹn ìkan lára àwọn ìyàwó bàbá Súlè Suebebe, tó fi disown Wálé nítorí wípé ó attend ìsìnkú bàbá Súlè Suebebe lọ́dọ̀ Àgbàlá Gabriel ńjọ́sí. Ṣe rántí Wálé tán pè ní àkọ́bí ẹ̀ tó kọ́kọ́ sọ̀rọ̀, tó ń jẹ́ ká mọ̀ wípé ìyá òun kọ òun lọ́mọ nítorí wípé òun attend ìsìnkú bàbá Súlè Suebebe.
Mo dúpẹ́ lọ́wọ́ bàbá Àgbàlá Gabriel, dúpẹ́ fún ẹ kú mọ̀ wá rí ẹ mọ̀ fún wa rí ẹ ti ṣe wá lórí ṣe dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó jókòó, gbogbo ẹ̀rọ tó wá aṣọ ní bàbá wa filẹ̀ fún láṣìírí. Inú mi dùn gan ní gbogbo ẹ̀rọ sọ̀rọ̀ báyìí ó wù mí. Ṣùgbọ́n nǹkan tí mo ṣe kò yẹ kí n ṣe. Nǹkan tí mo ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo ẹnìbọ̀ tó bá ń gbọ́ káàkiri Nàìjíríà àti ìlú òyìnbó, kò yẹ kí n ṣe, but èmi náà fẹ́ kọ́ mọ rí ó gbẹ̀yìn nínú èmi náà ṣe ṣe, torí ìyá mi kọ́ mi lọ́mọ nítorí pé mo wá bí. Yes, ìyá tó bí mi lọ́mọ dídì sọ ni.
Hey, ọ̀rọ̀ ńlá rèé o, ẹ̀yin èèyàn. Kí nìdí tí ìyá Wálé fi disown Wálé? Kí nìdí tó fi ní kí Wálé má lọ síbi ìsìnkú bàbá Súlè Suebebe? Kí làṣírí tó wà nídìí ọ̀rọ̀ yìí, ẹ̀yin èèyàn? Nínú fọ́nrán Ìyálájẹ́ courtroom tó wà ń bí, ẹ máa gbọ́ àṣírí tó wà nídìí bí ìyá Wálé ṣe kọ Wálé lọ́mọ, ohun tó fi ní kí Wálé ó má lọ síbi ìsìnkú bàbá Súlè Suebebe. Mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú ayé, ẹ̀yin èèyàn. Ẹ máa gbọ́ bí ìyá Wálé ṣe gbé ọmọ ọba fọ́ṣùn, bí wọ́n ṣe balẹ̀ jẹ́, bọ́n ṣe bọ̀nà jẹ́. Oríṣiríṣi ṣà ń ṣẹlẹ̀ nínú ayé, ẹ̀yin èèyàn. Welcome to crossblogX TV. Remember to subscribe, like, share and follow us. Kí làṣírí tó wà nídìí ọ̀rọ̀ ìyá Wálé àti bàbá Súlè Suebebe lórí ọ̀rọ̀ Wálé? Ó yá, fọ́nrán Ìyálájẹ́ courtroom rèé, ẹ jẹ́ a jọ gbọ́.
Bí ọba ọ̀run ni mò ń lépa ni mo fi ń sọ, ọmọ mi ló jẹ́. Ṣé ti yé yín? Ọmọ mi ni mo jẹ́ ló jẹ́ mo ṣe ń sọ fún ẹ. Ni mo fi parọ́ fún gbà yẹn pé òun gbà tí mi ò rí bàbá yìí, ni mo fi sọ fún títí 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 títí. Èmi náà ni mo mú lọ síbẹ̀ wípé àdéhùn mi ni bàbá ẹ̀. Ṣùgbọ́n ṣòwò pé ẹ̀.
Ẹ gbọ́ point yẹn. Àwọn náà gbé, according to our own explanation báyìí, wọ́n gbé ọmọ Bàfọ́sùn. Àwọn náà ni wọ́n tún gbé Wálé lọ bá Súlè Suebebe pé ọmọ ẹ̀ ni o. Ṣe rántí pé ńgbà tó lóyún tó níwọ̀n àwọn jọ kún wọn jọ pa ẹni tó ti fi sílẹ̀ ní 1978 79, tó wá lóyún ní 1980, ó bímọ ní 1981, ó gbé ọmọ 1981 fún ọkùnrin tó ti fi sílẹ̀ how many years ago? Ẹ̀yin ọkùnrin, ẹ ní láti wà very very vigilant. Wọ́n láwọn jọ plan ẹ̀ ní pé òkè ká sọ wípé oyún yẹn oṣù karùn-ún, ṣé wọ́n doyún mọ́ ìyanu ni? Ìyá náà ló tún wá mú Wálé, òun ló mú Wálé lọ sọ́dọ̀ bàbá Súlè Suebebe pé ọmọ ẹ̀ ni. Ìyẹn ti gbà wípé bàbá òun nìyẹn. Ìgbà tó wá yá lẹ́bàá tó sọ wípé bàbá rẹ̀ tún kọ́ o, because nǹkan tí mo rò ni pé ohun tí tó mú kí Wálé sì ní mentality yẹn tó sì rántí bàbá Súlè Suebebe, ọmọ 1981, bóyá bíi 43 years old ní báyìí, tó mú kó sì máa sọ wípé bàbá òun nìyẹn. So definitely ó ti gbọ́n nígbà tí wọ́n mú lọ tó fi rántí, because tó yẹ pé baby ló wà, ó lè má rántí mọ́. So ó ti gbọ́n dáadáa, ó ti mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì nígbà tí wọ́n sọ fún un pé bàbá ẹ̀ ní. Èmi ìrònú ọkàn mi ni o, mi ì lè mọ éjì yẹn o tó wà bọ̀. Ìyá padà sọ fún bàbá Súlè Suebebe pé ọmọ ẹ̀kọ́ o. Mò ń bọ̀ náà. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí àìsàn ìyá yìí ní pé torí òun lé ilé ológo àbẹ́ ẹ̀gbọ́n.
Wọ́n dẹ̀ ti wá sọ fún wa lórí social media pé òun ni first born bó la wá àbí.
Pé ẹ̀rí ọkàn kò jẹ́ kí n gbádùn.
Ìyàlẹ́rìí ọkàn ò jẹ́ kó ń gbádùn.
Mo dẹ̀ mo pe Dayọ̀, ó kún sọ̀rọ̀ báyìí. Mo ní, "Dayọ̀, ìwọ kọ́ ló lọ́mọ o, má jẹ́ ń tàn ẹ́ o. Ẹni tó lọ́mọ náà mo padà fẹ́ o, ṣùgbọ́n mo fẹ́ fi ṣe punishment." Tó bá ní ah, táwọn eléré ti mọ̀, òun ò lè ṣe kíní kan. Mo lórúkọ ẹ̀kọ́ ló ń jẹ́ àwọn eléré mọ̀ wọn mọ̀ yẹn o, kò concern mi náà. Ìjọ kìíní tí mo ní kó wá gboyún, ṣe bó olóòlè fẹ́ liability, olóòlè fẹ́ liability ló sọ̀nà ó gbóyún títí tí ọmọ fi wá di géńdé tó wá sọ pé ó fẹ́ gbà, kò possible. Ábọ̀ nítorí tó bá jẹ́wọ́ lóní, màá á claim orúkọ ẹ̀, mo lè má jẹ́ kó yà sọ́dọ̀ ẹ̀, á claim orúkọ ẹ̀ tí wọ́n kọ́ ló ní, torí ẹ̀rí ọkàn jẹ́ gbádùn. Ṣé wàá nígbà tí mo tún wá lọ sí Bible school, ó tún jẹ́ kó yé mi bẹ̀tẹ̀ ọmọ yóò fẹ́ gbọ́ ojú kòkòrò, mo fẹ́ di nǹkan ẹ̀, mo fẹ́ ṣeré, èmi náà fẹ́ ọ̀rọ̀ ẹ̀ sú mi o. Bó ṣe wà yẹn kò lóòótọ́ rárá rárá rárá. Tó bá sọ fún yín pé ẹ káàárọ̀, ẹ lọ́wọ́ ta ilẹ̀ ti ṣú o, bó ṣe jẹ́ ni.
Ìyẹn ò kàn wá. Ohun tó kàn wá gangan gan òun lẹ ti gbọ́ yìí. Ohun tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n, torí pé lẹ́yìn tọ́rọ̀ yìí ṣẹlẹ̀ tí Wálé tó lọ tó jáde síta, àkọ́kọ́ èmi blame Wálé wípé kò yẹ kí Wálé jáde sọ̀rọ̀ rárá rárá lọ́jọ́ yẹn, nígbà tó ti mọ̀ pé ìwọ àtìyẹ́ ẹ ti ń pò before then, ìwọ àtìyẹ́ ẹ ti ń po ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú ilé before then, ẹ ti jọ ń pò nínú ilé before then. Kò yẹ kó jáde sọ̀rọ̀ tó sọ yẹn. Ó yẹ kó rò wípé àkọ́kọ́ ìgbà míì máa ń wà gan kó tiẹ̀ má jẹ́ pé bọ́rọ̀ yẹn ṣe rí nì, kó jẹ́ pé ọ̀rọ̀ tó lè tú ìyá èèyàn láṣìírí. Ó yẹ kó mọ̀ wípé òun ò kì í ṣọmọdé, ọmọ 43 years, ó ti mọ bó ó yẹ kó ti mọ bọ́n ṣe máa ń daṣọ àṣírí bo ìyá èèyàn. Torí tó o bá sọ irú ọ̀rọ̀ tó sọ níta gbangba yẹn, àwọn tó ń ṣe ìwádìí pé kí ló dé tí ìyá ẹ fi sọ̀rọ̀ tó sọ yẹn, wọn ò ní jáde kí wọ́n ṣe ìwádìí yẹn. Ọ̀rọ̀ tó tú síta yìí ìbá má tú síta bọ̀ in tó mú kó o jáde síta kó o sọ ní gbangba gbangba wípé ìyá ẹ ó lóun á kọ ẹ lọ́mọ, ìwọ wá ń pọmọ Nàìjíríà nílé lóko àti lẹ́yìn òde pé kọ́ wá gbọ́ ìyá ẹ bó ṣe wá ìgan. Èmi ò mọ̀ bóyá o fẹ́ fi wá sympathy lọ́dọ̀ àwọn èèyàn ni, kó fi wójú rere káwọn èèyàn sọ pé àyà burúkú, because ó lè, ó yẹ kó mọ̀ pé ó lè sọ ọ̀rọ̀ yẹn kọ́ máa ṣépè fọ́tà àyà ẹ̀. Immediately wọ́n máa ṣépè ní pé ah, báwo ni obìnrin ṣe máa ṣe bó ṣe máa sọ bẹ́ẹ̀, báwo ni obìnrin ṣe máa dájú tó máa sọ orú nǹkan báyẹn. Tẹjúmádé from Chicago, you are welcome. Pé báwo lobìnrin ṣe máa dájú tó máa sọ orú nǹkan báyẹn, wọ́n máa sọ ìwádìí àwa máa lọ lábẹ́nú. Ìwọ fúnra rẹ̀ ló fẹ̀dí ara ẹ̀ síta ibi tó ti fẹ́ fẹ̀dí ìyá ẹ̀ síta. Torí lóòótọ́ lóòótọ́ ìyá Wálé jẹ̀bi o. Nígbà tó bá fọkùnrin lẹ̀ ní 1980, tó wá tó fọkùnrin lẹ̀ ní 1978, ó wá lóyún ní 1980, ó wá bímọ ní 81, ó wá ń gbọ́mọ 1981 fún ọkùnrin tó ti fi lẹ̀. Ẹ wá láwọn ọ̀rẹ́ kan ló kọ́ yín, ìyẹn dẹ̀ ti agree pọ́mọ òun ni nígbà náà. Then ẹ tí wàá mú Wálé, ẹ mú Wálé lọ bá pé bàbá ẹ rèé o. So definitely ní gbogbo ìgbà yẹn tí Wálé ti ní mentality pé bàbá òun ní Súlè Suebebe. Ìgbà tọ́rọ̀ tún wá gbẹ̀yìn yọ, ẹ wá ń try láti change mentality yẹn, Wálé wá yarí. Ìgbà tẹ́yìn fẹ́ change mentality yẹn lórí Wálé, ọmọ ọdún mélòó ni Wálé wà ń gbà náà? Ìjẹ́gbà tẹ́ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá, torí ìyá yẹn ń sìn lẹ́yìn tí wọ́n ṣe burial níyà Wálé ṣẹ̀ṣẹ̀ wá mú Wálé lọ sọ́dọ̀ family house wọn pé àwọn family bàbá ẹ̀ rí o, tó ṣogbo bí nǹkan mi mọ́ bí tí àwọn family bàbá ẹ̀ wà o. Long time ago ló yẹ kí ìyá Wálé kó ti gbérù ìgbésẹ̀ yẹn, kì í ṣe nígbà ìsìn kọ́ ló yẹ kẹ́ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa gbé.
Immediately tẹ́ ti mọ̀ pé bóyá ẹ ti gba Jésù àbí ẹ ti lọ sí kinní kan Bible school àbí nǹkan, àbí ẹ ti rò pé ẹ̀rí ọkàn ń dà yín láàmú, ló yẹ kẹ́ sọ pé tọ̀ wò ó, ẹni tí mò ń sọ fún ẹ pé òun ni bàbá ẹ, mi ò parọ́ o, ẹni ni bàbá ẹ ò ní ṣo family house. Ó ṣeé ṣe kó jẹ́ wípé bàbá yẹn bóyá ńgbà tó ṣì wà láyé kí wọ́n ti lọ ṣe DNA, kí Wálé ti wà ṣúọ̀ pé lóòótọ́ lóòótọ́ bàbá àwọn ni. Bóyá rú ẹ̀sìn àbí yẹ̀yẹ́ tó wá fìyẹ́ ẹ̀ ṣe lórí afẹ́fẹ́ pẹ̀lú statement yẹn, that statement goes a long way. Bóyá ìbá má ṣẹlẹ̀, bóyá rú àwọn tó wá ń jáde tó wá ń ṣépè fún ọ̀tá ìyá Wálé, bóyá wọn ò bá wá ṣe bọ̀. Wálé náà wá bùkù. Ìgbà tí Wálé wá mọ̀ tó, èmi ti ń retí kí Wálé wá sọ̀rọ̀ kó sọ pé àlórí social media pé ìyá mi, ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ yé mi ni o, ìyá mi tó ní kí n má wà fún burial o, nǹkan tó ń bí wọn nínú ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi, mi ò kí ń ṣọmọ bàbá Súlè Suebebe. Ó kàn fìpò ó máa wife off báyẹn. Wàá wá sórí afẹ́fẹ́, wàá máa claim, gbogbo èèyàn máa wọ̀ ẹ́ pé gbogbo èèyàn máa ti ń wo fídíò gbogbo ẹ̀, àmọ́ máa tó máa rí ẹ̀ ń gbòòrò, wọ́n máa sọ pé ọmọ bàbá Súlè Suebebe rèé. Meanwhile, wọ́n ti fi bàbá mi hàn ẹ́, o ò lè jẹ́ ká padà mọ̀ yìí pé ó ń ṣọmọ wọn mọ́ o, because táwọn èèyàn bá sì rí ẹ, wọ́n sì fẹ́ máa address ẹ gẹ́gẹ́ bí ọmọ bàbá Súlè Suebebe. Àló ní dúkìá kankan tó fi sílẹ̀, àló ní nǹkan kankan fún àsọ pé nǹkan kan wà, ṣùgbọ́n gbà tí ìyá ẹ ti fẹ́ lòmíì hàn ẹ́, tó sì ti gbà tó ti sọ pé ìyá ẹ tí ó ti fẹ́ lòmíì hàn pé bàbá ẹ rèé, wọn àti ìyá ẹ ti jọ sọ nínú ilé kó tó di pé wọ́n ṣe burial. Ìyá ẹ ní má lọ o, ìyá ẹ ní kó má lọ, mi expect pé ó yẹ kó lọ, ó bá má lọ dẹ́lí lọ. Tó bá tiẹ̀ wá lọ, kò yẹ kó wá lọ máa claim as first born bẹ́ẹ̀, kó wá máa gborí mọ́ àwọn tó wà ń bẹ̀ lọ́wọ́, kó máa kọ́kọ́ bu yẹ̀pẹ̀ níbi sàárè onísàárè.
Ọ̀rọ̀ ńlá rèé o, ẹ̀yin èèyàn. Ta ló lẹ̀bi ọ̀rọ̀ yìí? Ọ̀rọ̀ ìsọlọ́gbọ́n kọ́, ó sòmùgọ̀ kọ́, àmọ́ ta ló lẹ̀bi ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Ṣé ìyá Wálé ni àbí Wálé? Torí gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ, wọ́n ní ìyá Wálé ti already declare fún Wálé pé bàbá Súlè Suebebe ò kí ń ṣe bàbá ẹ̀, kó má wulẹ̀ lọ síbi ìsìnkú ẹ̀. Bẹ́ẹ̀ ni Suebebe gan fúnra ẹ̀ náà mọ̀ wípé Wálé ò kì í ṣọmọ ẹ̀ kó tó jáde láyé. Ṣùgbọ́n Wálé fárígá, ó lọ dúró gẹ́gẹ́ bí àkọ́bí bàbá Suebebe náà. Ta wá ló lẹ̀bi ọ̀rọ̀ yìí? Ṣé Wálé jẹ̀bi pé ó lọ bí ìsìnkú bàbá Súlè Suebebe àbí kò lẹ́bi? Kí ló opinion ti yín? Ẹ máa bá mi jù sí comment section, ẹ̀yin èèyàn. Wọ́n kí eléyìí wá lọ máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ọkùnrin àtobìnrin pátápátá, pàápàá jùlọ àwọn obìnrin tán máa ń gbọ́mọ àlè fọ́kọ, tí wọ́n mọ̀ gbọ́mọ àlè fọ́kọ àbí gbọ́mọ ọkọ fálè. Ẹ jẹ́ lè ó máa jẹ́kọ̀ọ́ fún gbogbo wa pátápátá, torí ọjọ́ ọ̀la ọmọ, ọjọ́ ọ̀la ọmọ yẹn òun lẹ̀ ń bà jẹ́, kì í ṣe mí. Kí ló opinion ti yín? Ẹ máa bá mi jù sí comment. Please remember to and please don't forget to subscribe, like, share and follow us. Thanks for watching.